Kò sí ẹgbẹ́ òṣèlú mìíràn lọ́sùn yàtọ̀ sí APC, Ọ̀nàrẹ́bù Kúnlé Àyàntóyè ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, iná ni kò lè rọ́nà gbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí ìgbìyànjú ẹgbẹ́ òṣèlú APC. Ọ̀rọ̀ yìí iná ni ó jáde lẹ́nu kọmíṣánná fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nàrẹ́bù Kúnlé Àyàntóyè, lásìkò tí ó ń bá akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀ lọ́jọ́ Àbámẹ́ta, lásìkò tí ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC ń wáyé lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún rèé látẹnu Àánú Olúwàpọ̀ Ògúnníyì.
Lásìkò tí ó ń bá ikọ̀ akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀, Ọ̀nàrẹ́bù Àyàntóyè tí ó jẹ́ Kọmíṣánná fún Òṣìṣẹ́ Ìjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe àlàyé pé àlàáfíà ti jọba nínú ẹgbẹ́ òṣèlú APC, léyìí tí ó hàn gbangba láti ibi ìpàdé àpapọ̀ ẹgbẹ́ ọ̀hún tí ó wáyé. Ọ̀nàrẹ́bù Àyàntóyè ṣe àlàyé pé bí ó tilẹ̀ jẹ́ pé àwọn kan kò ní faramọ́ ìgbésẹ̀ tí ẹgbẹ́ APC ń gbé, ṣùgbọ́n ibi tí ọ̀pọ̀ èèyàn bá tẹ̀ sí náà ló borí. Nígbà tí ó ń dáhùn sí ìbéèrè tí akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan TV Yorùbá bí lórí ìjà láàárín Arẹ́gbẹ́ṣọlá, Oyètọ́lá àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Kọmíṣánná náà fèsì pé ọ̀rẹ́ ni àwọn méjèèjì jẹ́ sí òun, léyìí tí Aṣíwájú Bọ́lá Tinubu sì jẹ́ bàbá. Ó túmọ̀ sí pé àwọn yóò yanjú aáwọ̀ tó bá wà. Ní ìdáhùn sí ìbéèrè lórí ìpínlẹ̀ Ọ̀ṣun, Àyàntóyè fi ìdánilójú hàn pé kò sí ẹgbẹ́ PDP lọ́sùn bó ti wù kó mọ, lẹ́yìn tí ó ṣe àpẹẹrẹ pé ẹgbẹ́ òṣèlú PDP kò rí ìdìbò abẹ́lé wọn ṣe. Ó parí ọ̀rọ̀ rẹ̀ pé kí àwọn ọ̀dọ́ sinmẹ̀dọ̀ ná lórí pé wọ́n fẹ́ gba ìjọba, nítorí pé ọ̀dọ́ kò tíì lè gbé ẹrù Nàìjíríà.
Honourable Kunle Ayantoye, Osun State Civil Service Commission Commissioner ni mo jẹ́ ń bẹ̀. Ó ti tó jọ́ 3 báyìí tá a ti ń fà á, tá a ti ní yóò ṣeé ṣe, kò ní ṣeé ṣe, tó ti wá ṣeé ṣe, àlàáfíà ló dé. Party tá à ń ṣe, Democratic Party ni. Kò síbi tẹ́nìkan ti máa ń gba gbogbo ẹ̀ tán, díẹ̀díẹ̀ náà ni kó tó di kó tó dòun. Bá a ṣe wá ń ṣe ń sìn tá à ń ṣe ń díẹ̀díẹ̀ yìí, àwọn kan wà, kò sí bó ṣe lè wà tó, àwọn kan ò ní gba nǹkan tá à ń ṣe. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé majority carries the vote. Ẹni ìbò ẹ bá pọ̀ jù náà ló borí. Bó ṣe rí nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin lẹ́ ń sọ pé ìjà wà. Àwọn kan wá, tíjà bá wà, kò sí ni ahọ́n àtẹ̀yìn máa ń jà, kò sí ni tẹ̀gbọ́n àtàbúrò tí ìyá kan bí ó máa ń wà lélẹ́yìí. Bó ṣe máa wà nìyẹn. Ṣùgbọ́n àmọ́ bá a ṣe ń pera wa wọlé nígbà tásìkò bá tó láti pera wa wọlé, àsìkò ń tó náà ni. Ẹ̀yin náà mọ́ bá a ṣe ń tó. Ọ̀rẹ́ mi lóye tọ́lá, ọ̀rẹ́ mi ní Rauf, bàbá wa ní aṣíwájú. Àmọ́ bá a ṣe pera wa àti ìpera wa ní àtọmọ àti bàbá à sọ̀rọ̀. Kò sí kankan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Kò sí party míì nípínlẹ̀ Ọ̀ṣun. Ariwo ni gbogbo nǹkan tẹ̀ ń gbọ́n ta. Kò sí PDP ní gbòòrò, wọn wà ń gbòòrò. Kò sí local government kan tán lè sọ pé àwọn ò win lọ́la. Àjọ wà lẹ́nu ẹ̀ ní ilé dẹ̀ làwa wà. A kàn wá sàbújá nígbà díẹ̀, fúngbà díẹ̀ ni. A kàn wá sàbújá yìí ní fúngbà díẹ̀. So ẹ fọkàn balẹ̀, tí PDP bá exist lọ́ṣun, ẹ ti mọ ẹ rí pé wọ́n rí gubernatorial election ṣe, wọ́n rí bọ́n ṣe fẹ́ yan gómìnà, gbogbo ẹ̀ náà rí ṣe. Ẹ fi wálẹ̀ ẹ kọ́lọ̀ ń kó fún wa. Kéèyàn máa jáde kó máa sọ pé òun ọ̀dọ́ ọ̀dọ́ ọ̀dọ́, nǹkan tó gbé ṣe ni. Tó o bá gbé nǹkan ṣe kó tó di kó tó débi tó dé ṣọ̀dọ̀ ọ̀dọ́ òde yìí, ṣó easy? Wọ́n lọ yunifásitì, Wọn kàwé gerege, wọ́n ṣìwàhù nígboro. Ṣé wọn náà lè gbélé ọ̀yìn ọ̀dọ́ lọ́wọ́? Ṣé kò ní di wàhálà tó bá ro méjì mẹ́ta pọ̀? Ibi tí Nàìjíríà dé, ẹ kọ́kọ́ jẹ́ káwọn, ẹ jẹ́ kẹ́ni tó fẹ́ ṣe é kó ṣe kó settle Nàìjíríà.
Àánúolúwápọ̀ Ògúnníyì ni oníròyìn.